Ayé ènìyàn tí wọ́n ṣe tán. I speak
I prophesy into the life of those that are ready.
that know what they're doing.
Tó mọ ohun tí wọ́n ń ṣe.
Within 72 hours.
Láàárín ọjọ́ 3.
The powerful one who called me,
Alágbára tó pè mí.
the great one who sent me.
Ẹni ńlá tó rán mi iṣẹ́.
If you can say three thunderous amen,
Tẹ́ bá lè ṣe àmì mẹ́ta tó sán bí àrá.
it will locate you and transform your life.
Yóò wá wa rí, yóò sì tún ayé wa ṣe.
Listen to this.
Ẹ kẹ́tí sí mi.
Within 15 hours to this time,
Láàárín wákàtí 15.
the story of your life
Ìtàn ayé wa
will change drastically in the name of Jesus.
yóò yí padà gidi lórúkọ Jésù.
Your life shall never remain the same.
Ayé wa ò ní rí bákan náà mọ́.
You will move from glory to glory.
Ó tinú ògo dénú ògo.
No more setback.
Kò sí ìfàsẹ́yìn mọ́.
No more tribulation.
Kò sí ìjà mọ́.
No more poverty.
Kò sí àìní mọ́.
No more setback.
Kò sí ìfàsẹ́yìn mọ́.
No more cane.
Kò sẹ́gbà mọ́.
No more tormentors.
Kò sájẹni níyà mọ́.
You are free.
A ti bọ́.
I declare you free.
Mo kéde ìtúsílẹ̀ wa.
Go and prosper.
Ẹ lọ ṣe rere.
No more obstacles.
Kò sí ìdíwọ́ mọ́.
No more hindrances.
Kò sí ìdènà mọ́.
No more stumbling blocks.
Kò sókúta ìdìgbò mọ́.
No more sorrow.
Kò sí ìbànújẹ́ mọ́.
No more unseen mountain.
Kò sí òkè àìrí mọ́.
No more hatred.
Kò sí ìkórìíra mọ́.
No more disappointment.
Kò sí ìjákulẹ̀ mọ́.
No more tears.
Kò sómijé mọ́.
No more struggle.
Kò sí ìlàkàkà mọ́.
No promise and fail.
Kò sí ìlérí kámúṣẹ mọ́.
No more death. No more sickness.
Kò sáìsàn mọ́.
No more pains.
Kò sí ìnira mọ́.
No more agony.
Kò sí ìpọ́njú mọ́.
No more.
Mọ́.
The Bible says affliction shall not rise in the second time.
Bíbélì wípé ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì.
If anyone rise again
Tí ẹnikẹ́ni bá fẹ́ tún gbé dìde láti gbógun ti èmi àti yín.
to wage war against you and I, heaven, let them die like chicken.
Ọ̀run, jẹ́ wọn ó kú bí adìẹ.
You will prevail.
A ó borí.
You will overcome.
A ó ṣẹ́gun.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
It is done already.
Ó ti di ṣíṣe.
Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.